Sọwọ́ sílé ẹ̀kọ́. Ní tó ṣe pàtàkì jù ó ní pé láti kékeré àwọn ọmọ yìí, ká ti máa fi ẹ̀kọ́ mọ̀ wọ́n láti inú ilé, ká tiẹ̀ tó sọ pé àfihàn sọwọ́ sí ilé ẹ̀kọ́. Tẹ́ bá wò, Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ti gba dàbínù kan lọ́wọ́ Hassan àbí Hussein rí. So nígbà tó fi sẹ́nu, tánàbí wọn sọ pé ama alimta anna, ṣé o mọ̀ pé àwa níbi tá a ti wá irú nǹkan báyà kìí jẹ? Ẹgbẹ́ ẹ̀kọ́ ò ní eléyìí, ká máa kọ́ àwọn ọmọ wa, ká máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti ilẹ̀. Ẹgbẹ́ Yorùbá náà máa ń sọ wọ́n ní àti kékeré ni mùsùlùmí ti máa ń kọ́ ọmọ rẹ̀ ní ẹ̀sìn. Ṣùgbọ́n tábà gbé éèjì wo pàtó ò ní ó yẹ kí a sọ pé kọ́mọ máa lọ lè tó éèjì tó dáa jù, òun náà ní éèjì tó yẹ pé tí éèjì tamayuz tó bá ti sẹ́ẹ̀tì. Nítorí pé ní tamayuz ó ní éèjì tó jẹ́ pé ọmọ ti mọ ọ̀tún rẹ̀ yàtọ̀ sí òsì, níbàámu sí ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam sọ pé muru awladakum bis-salati wa hum abna'u sab'i sinin. Àwọn ọmọ yẹn pa wọn láṣẹ tán bá ti pé ọdún 7. Ó túnmọ̀ sí pé ọdún 7 yẹn ti ṣe sínú tamyiz, ọmọ ti mọ ọ̀tún yàtọ̀ sósì, yóò dẹ̀ ti lè gbọ́ instruction níbi tí a mú lọ. Bọ̀tọ́ wáyé pé bí àwùjọ wa ṣe wà, tí maslaha tó bá béèrè fún pé ok, kó tó dirú èjì yẹn, bóyá bí age 4, age 5, kọ́mọ ti wà ní àkàtà ibi tí yóò ti máa gbọ́ ẹ̀kọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń gbọ́ ní age 4, age 5 yìí, wọ́n lè máa store ẹ̀ náà. Lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹwà rẹ̀ kì í jáde àfìgbà tán bá débi 7, 8 yẹn tán tán lọ sókè. So kán wà nítòsí yẹn náà kán máa gbọ́, kò sí láì fi mẹ́rin. Ṣùgbọ́n eléyìí náà kò túmọ̀ sí pé kámọ̀ tiẹ̀ ní fararò pẹ̀lú àwọn ọmọ rárá. Tẹ́ bá wo àwọn obìnrin wa lénìí, ọmọ ọdún 2 wọ́n ti lọ drop ẹ̀ sí nursery school. Ẹlòmíì, ọmọ tí ò ti pọ̀dún kan àbọ̀, wọ́n ti lọ drop ẹ̀ sí crèche. Kò sí nǹkan kan tí à ń lé ilé ayé tó yẹ kó tó bá wọn, ní pàtàkì jùlọ fún àwọn tó jẹ́ pé kò ń ṣe pé bóyá iṣẹ́ ayé tí wọ́n ń ṣe ó gbà bẹ́ẹ̀, ẹgbẹ́ iṣẹ́ ayé ẹlòmíì ó gbà bẹ́ẹ̀, ẹlòmíì náà inú ilé yẹn náà ló wà tó ti bẹ́ẹ̀ náà ọmọ tó ń jẹ́ nira fún. Nígbà tí a bá ń ti ọmọ ọdún 2, ọmọ ọdún 3 lọ sí nursery school, ẹ̀kàn ń lọ náwó fáwọn tó nílé ìwé. Bond pé ìfararora tó yẹ kó wà láàárín òbí àtọmọ, ìgbà wo ló fẹ́ wà? Nígbà tẹ́ ẹ̀ bá tó lè tolerate wọn láàárín ọdún 3 sọdún 4, ẹ tolerate wọn níbi àtìgbà tẹ́ ti bí wọn yẹ kó fi dọdún 4, àwọn tó yẹ kán mọ̀. Kódà nígbà míì èdè tó dáa wọ́n lè kọ́ lẹ́nu yín nígbà yẹn. So tán bá kọ́ àwọn nǹkan wọ̀nyí, so nígbà tí wọ́n bá fi máa délé ìwé tí wọ́n lọ máa tẹ́tí nílé kéwú náà, yóò ṣàǹfààní tó pété. Báwo nígbà míì, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ mọ́ṣáláṣí. Ẹlòmíì rò pé nínú ìmánì ó ní káwọn ọmọ èèyàn kéékèèké kan máa tẹ̀lé àwọn mọ́ṣáláṣí lásìkò wọn. Disturbance ni. Ọmọ tí ò bá tí ì lè kírun, tí ò bá tí ì lè gbọ́ instruction pé ọyá ẹ̀tọ́, ẹ má rojọ́ o, ọyá ẹ mú sáàrin, kò ní ìdí ká mú wá sí mọ́ṣáláṣí. À ń wá dí àlàáfíà mọ́ṣáláṣí, à ń wá di lọ́wọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó wọ́n dẹ̀ máa ń fẹ́ kọ́kọ́ àwọn fi kíní ẹ show love fáwọn. Kọ́kọ́ rẹ show love sí ọ lọ́nà tó takò fún Ọlọ́run ọba. Nígbà tó bá ń gbé ọmọ ọdún 2, ẹlòmí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń rá yóò gbé wá mọ́ṣáláṣí. Ọmọ míì tí ò jọ ọdún bíi 3 lọ yóò máa da sáfù, yóò máa dàrú. Gbogbo àwọn kan báyìí, àbí kò tiẹ̀ máa cause confusion, kó máa cause confusion, kọ́kàn àwọn èèyàn máa wà níbi ìrun, kó jẹ́ pé ibi eré rẹ̀, ibi pé ká má ṣe ra wọn léṣe lọ́kàn wà. Àríyìnà bí sọlá ìlànà ìgbọ̀n sọ wa Bilal pẹ̀rún, àríyìnà bí sọlá, jẹ́ ká kírun ká fọkàn balẹ̀, bá a fẹ́ ṣe tọ́lọ́run ọba, ká fọkàn balẹ̀ lórí tọ́lọ́run, kí inú wo dùn, kára wó yá ń bẹ̀. Eléyìí ni ní ṣókí tí mo lè sọ nípa mas'ala yẹn. Wallahu a'lam. Náà, ìbéèrè ẹlẹ́kejì.
Assalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kí àwọn olùmọ̀ wa, kí Ọlọ́run jẹ́ ká rí pẹ́ lórí ti dáadáa.
Àmín wa antum.
Ìbéèrè tèmi ni pé ní báwo ni ká ṣe bá obìnrin gbé ẹni tó jẹ́ wípé ní tí ó bá gba owó pé òun lọ sí ọjà, ọ̀tọ̀ ní nǹkan.
Ó sọ pé 10,000 ní abọ́ mẹ́rin. Ó wá jẹ́ pé bóyá ìgbà tọ́jọ́ ti wá pẹ́ síra wọn, téèyàn àtọ̀rẹ́ yín wá ń sọ pé ráìsì tẹ̀sẹ̀ fẹ́ léwó báyìí, pé ọ̀rẹ́ wa ń sọ pé kò tí ì tó 8,000 gan, pé èmi tí ń rà ní 10,000 bí oṣù 3 sẹ́yìn bẹ́ẹ̀ àti irú àwọn nǹkan kan báyẹn, pé ojú wo ni kéèyàn máa fi, ṣé kéèyàn máa ṣàmójúkúrò náà ni àbí ó yẹ kéèyàn bá wọn wí lórí irú àwọn ìṣesí báyẹn?
Naam, barakallahu fikum.
Jazakallahu khairan.
Àwọn ìṣesí kan wà tó jẹ́ pé àwọn obìnrin wọ́n ti fẹ́ normalize pé ìṣesí tó normal ni, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní alaykum bis-sidq fa inna as-sidqa yahdi ila al-birr. Ànábì ní ẹ máa sọ òdodo, ẹ jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ máa sọ ọ̀rọ̀ òdodo ni, ìrìn tẹ́ máa rìn kó jẹ́ rìn òdodo, ìwà tẹ́ máa wù kó jẹ́ ìwà òdodo, torí pé tí yàn bá ti jẹ́ olódodo, yahdi ila al-birr wal-birru at-ta'a. Ẹni tó bá ti máa ń dúró lórí òdodo yóò máa rọ́ lọ́run sí, yóò máa rí tọ́lọ́run ṣe. Ẹni tó bá ti máa parọ́ kò ní rí tọ́lọ́run ṣe dáadáa. Bó ṣe rí nìyẹn. Wa innal birra yahdi ila al-janna. Tí yàn bá ti ní tọ́hàn, tó bá ti ń rí tọ́lọ́run ṣe, ìtọ́lọ́run ní kò ṣe ó ń ṣe, ìtọ́lọ́run ní kò jìnnà sí ó ń jìnnà sí, irú ẹni bẹ́ẹ̀ yóò padà rí ọ̀nà tí ó gbàdá aljanna. Kọ́lọ́kọ́ masala ọ̀nà aljanna kẹ́ni kọ̀ọ̀kan wa. Nínú sí síbẹ̀ táwọn obìnrin ti normalize, ó ní ìmọ̀ parọ́ gba owó lọ́wọ́ ọkọ. Ẹlòmíì níbi school fee nǹkan, ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé bóyá school ò ju 50,000 lọ, ìyàwó mi ó lè ti lọ dí pẹ̀lú àwọn tí wọ́n ní ilé ìwé, ọkọ rẹ̀ ó sì máa san 80,000, òun ní ó máa gba 30,000. Èrò eléyìí nǹkan tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó ni, ó kù díẹ̀ káàtó òun ni, nítorí pé irọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ànábì ní iyyakum wal kadhib fa innal kadhiba yahdi ila al fujur. Ànábì ní ẹ jìnnà sírọ́, ẹ ṣọ́ra fún rọ́, tó pé irọ́ ẹ máa ń sọ èèyàn di pòkì tí ò ní rí tọ́lọ́run ṣe. Tí pòkì bá dẹ̀ ti pẹ́ lára, ìṣe pòkì tó bá ti pẹ́ lára, èyí ó padà dánmọ́ná, kọ́lọ́kọ́ máa ṣe wá lọ́mọ́ná. Sọ ẹ jẹ́ ká gbìyànjú, ní tó bá jòdòdó ní ká sọ. So báwo ni nǹkan ó ṣe jẹ́ ₦100 tá a máa pè ní 120? Kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Irọ́ náà ní gbogbo ẹ̀. Abdullahi ibn Mas'ud radiyallahu anhu wọ́n ní la yajuzu al-kadhib fi jiddin wala haz. Èèyàn gbà lérò ni o, èèyàn fi mú yàn ṣeré ni o, kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí ó parọ́. Kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí, kò lẹ́tọ̀ọ́ kó parọ́, kò lẹ́tọ̀ọ́ kó jàǹbá. Eléyìí nàṣíhà fáwọn obìnrin. Irú ọkùnrin tí ó bá rí bẹ́ẹ̀, kó ṣe nàṣíhà fún ìyàwó ẹ̀, kó sì dẹ́rù Ọlọ́run ọba, kó dáàbà, kó náà kó dẹ̀ ràn lọ́wọ́ láti lè rí túbá ṣe. Inú tó máa ń jẹ́ kí èèyàn rí túbá ṣe, alákọ̀ọ́kọ́ ó ní pé ká má fi ẹ̀ṣẹ̀ yẹn, ká má fi bí lẹ́yìn ìgbà tí àṣírí ti tú tá a dẹ̀ ti ṣe nàṣíhà fún. Inú kẹlẹ́ kejì òun náà ni pé in tí ń ṣàkóbá rẹ̀ yẹn, tọ́lọ́run ọba subhanahu wa ta'ala bá fẹ́ kan fún wa láǹfààní, in tó ń ṣàkóbá rẹ̀ yẹn káfẹ́ kan yọ̀ǹda ẹ̀ fún. Fàpèjúwe ní ìsìn pé kéèyàn náà máa bùn ìyàwó yẹn lẹ́bùn, inshallah ẹ̀bùn tí náà ni kìíní kan tí náà lélẹ̀, so that ẹni tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala bá lónìí sábàbí pé kí ojú ẹni tó wà ní haram kó fi sísí halal, iṣẹ́ olóore kékeré kọ́. So eléyìí ni ìmọ̀ràn tí a lè gba àwọn ọkùnrin gbọ́ lápapọ̀ náà. Lápapọ̀ náà, èyí tó dáa jù nínú nature ọkùnrin, òun náà lọkùnrin tó bá yẹ pé kò ní tọpinpin púpọ̀. Ṣe pé mo ń try láti balance ẹ̀ o, kò ní ìtọpinpin púpọ̀, kó jẹ́ wípé ṣẹ́dá àwọn kan wà tó yẹ pé a lè fi ilẹ̀ ìyẹn lábẹ́ pé lábẹ́ níta lè pè ní kéèyàn sá máa hàrò ẹni yẹn, kéèyàn má tọpinpin ẹ̀. Tọkùnrin bá lè ṣe kó mọ̀ yẹ pé ara magi ní tó máa ń bi náà nígbà mí nǹkan méjì ni, ìmọ̀ àìtí ní àníṣẹ́kù àbí nígbà míì kéèyàn ya ahun náà nígbà míì. Ẹ má jẹ́ ká fi àwọn ẹrú Ọlọ́run ọba, ẹ má jẹ́ ká fi wọ́n sínú àwọn fìtínà kọ̀ọ̀kan. Kíní yìí ó ní àwọn suwar, ó láwọn ojú ọ̀nà tí máa ń gbà wá, màá sojú ọ̀nà míì lẹ́yìn eléyìí. Fákòjú nísìnyí tó mìíràn wá pẹ́ magi àrò ní 15,000, iyọ̀ sachet mẹ́ta, ọkùnrin náà nídìí gbogbo details yẹn.
Ẹ béèrè èló lílo máa tó wa ní gbogbo tá a máa jẹ, tá a máa mu. Ok, iye báyìí ni ó máa tó. Tágbára yín bá gbé, ẹ fi kalẹ̀. Tágbára bá yí pé ẹ lè wo bẹ́ẹ̀ sí lè máa ṣe náà tó fi jẹ́ pé ká máa ṣe ní iye báyìí, kẹ́ ẹ wá fi kíní yẹn sí discretion rẹ̀, torí pé àfẹ́ kó bá ní o ṣe get mi. Ká wá fi kíní yẹn sí pé òní kó yẹ ìyá tó bá fẹ́ ṣe kó ṣe. Látara bẹ́ẹ̀ yóò ní hurriya. Tó bá ti ní hurriya, tó bá ti ní freedom yẹn, tá a sì lẹ́mìí wípé gbogbo tó bá rí láǹfààní ń bẹ, ebi àǹfààní èyí tó jẹ́ pé àwa náà fẹ́ ṣe fún ni. Lókùrúgbà tí ò bá ti jẹ́ obìnrin tó fẹ́ pa ọkọ ẹ̀ lára, ṣe pẹ́lú mi lè pọkọ lára, ó mọ̀ pọ́kọ òní bọ̀ yóò máa ṣe náà tí àìní ọkọ tí ó fi máa hàn sí gbogbo èèyàn. Ọlọ́mọ ṣe irú ẹ̀ ládánwò fún àwọn ọkùnrin. Bọ́dọ̀ pé ṣe ní àwọn akẹ́kọ̀ọ́ kan àti pé obìnrin kan lọ ọjà, bóyá òkú bíi ẹ má jẹ́ dákọ̀ owó kémi náà má tún lọ kó sínú tí mo sọ lẹ́ẹ̀kan ní bá dákọ̀ kókó yẹ kan ẹ̀ mọ̀ rí ustazu ìlú ẹ̀rí ní táwọn náà sọ ní ọtún kó síhun, ó sáfún níye kan nínú yẹn náà. Afá kò sí nǹkan tó burú ń bẹ̀ téèyàn bá ti ní àníyàn pé ìyàwó mi lè ná bil ma'ruf nínú tí mo fún náà, kó wá rí nǹkan kan tó wù ú, bó handkerchief àbí bó sasọ àwọ̀tẹ́lẹ̀ kan, kó wá rà nínú owó, kó wá sí àwọn nǹkan yòókù, kó wá sí àràmọ́ra wọn. Obìnrin mi lè ra bàtà ọmọ iléèwé rẹ̀, bẹ́ẹ̀ ni ẹbẹ́ kọ́ yóò wá sáwọn irú musamaha bẹ́yẹn. Ẹ jẹ́ ká ní irú èyí tó tún jọ òun náà ní ìgbà míì àwọn tán jẹ́ mọ̀sí náà, àwọn tán jẹ́ àwọn tán máa ń ṣe dáadáa, kọ́lọ̀n kó gba dáadáa lọ́wọ́ ẹni tó ń ṣe wà lẹ́yìn tó bá ń ṣe ìsáàn. Inna Allah yuhibbul muhsinin, ọlọ́ba nífẹ̀ẹ́ àwọn tán máa ń ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán máa ń jẹ́ muhsinun náà, wọ́n máa ń kó àwọn tí wọ́n máa ń ní kán bá wọn ṣe dáadáa sáwọn èèyàn, wọ́n máa ń kó wọn sínú fìtínà nígbà míì. Tẹ́ bá wò illa yasha rabbi, kò wọ́n nínú ẹni tí ó máa ṣe àwọn mashari, àwọn sẹ́ ẹ bá wa kọ́ mọ́sálásí, ẹ bá wa kọ́ kíláàsì, kò wọ́n nínú ẹni tí ó kọjá lódò mashru tómi ò ní ta sí lẹ́yìn ẹsẹ̀. Kìí ṣe pé omi ń ta sí ẹlòmíì lẹ́yìn ẹsẹ̀, ẹlòmíì gan òjò ń pa ni. Tábàárà yẹn ṣe tọ́lọ́wọ́n ọba, ẹ bá wa kọ́ mọ́sálásí fáwọn èèyàn, ẹ bá wa gbẹ́ kànga fáwọn èèyàn, ẹ bá wa kọ́ kíláàsì, kò sí ní tó burú káwọn tán fẹ́ ṣe, yálà ní Nàìjíríà àbí ní òkè òkun náà, kò sí ní tó burú káwọn tán fẹ́ gbaṣẹ́ yẹn kan fáktọ̀ wo wàhálà wọn àti wàhálà àwọn tí wọ́n rán lé. Ẹlòmíì bí àwọn ọmọ ìyá rẹ̀ náà kan níka ẹ bá lọ supervise, àwọn tán lọ supervise táwọn ń kú níbi iṣẹ́ wọn yẹn, kò yẹ káwọn lè jẹ ọkà 5,000 lọ́sàn-án àbí gbogbo ẹ̀ náà, inṣàlá inṣàlá náà ní gbogbo ẹ̀. Inshallah, jazakumullahu khairan, barakallahu fikum. La tu'inu ash-shaytana ala akhikum. Ẹ má jẹ́ ká rin èṣù lọ́wọ́ lórí ara wa. Nísìn ó fọ́mọ ẹ̀yà rẹ̀, ìwọ wà nílùú òkèèrè, ó dẹ̀ sẹ́ndì odidi 10 million sọmọ ẹ̀yà rẹ̀, ó wá ń fún ọ lákàntì. Kò wá sí nínú provision yẹn, kò sí provision pé Àbú inú 10 million yóò ẹ ti ẹ̀ kọ́kọ́ yọ 200,000 kan sápò náà kẹ́ lọ fi ránjẹ sílé tiyín, tí kìí ṣe ti gbájú ẹ̀ o, tí ó ti wà nínú iṣẹ́ yẹn. Ṣé ó burú bẹ́ẹ̀ ni? Àbí nínú tá a fẹ́ tán nílẹ̀ wa, ṣé kò sí ìṣẹ́ àtòsí náà ń bẹ? Ṣe mọ́sálásí tó bá wà tó bá dáa, tá a bá jẹun ká tó wá kírun, sódà ká má jẹun, ká má jẹun ká mọ́ ọkọ̀ ẹlòmíì gan ní síbi irun. So irú àwọn tó bá rí báyìí náà, àwọn tán bá wà kan, àwọn tán bá máa ń wà ń bẹ̀, tí kìíní yẹn bá wà ń bẹ̀, ẹ jẹ́ á dúró sórí déédéé. Almuslimuna ala shurutihim. Èèyàn ní tó bá bá mi ṣe project tó wọ́ ti iye mílíọ̀n báyìí, máa fún iye percentage báyìí. Tí ò bá tẹ́ Ọlọ́run sọ pé ah, wàhálà tí màá ṣe ju percentage yẹn, ẹ fi kún, ẹ bẹ́ẹ̀ gbà aládá lọ́dọ̀ Ọlọ́run ni. Àbẹ́lò ẹlòmíì tó sì kódà síbẹ̀ òun, Wàláhì, ó tún ní àlàmí tí ó fi mọ̀ pé àáfàá yẹn olódodo ní tòótọ́. Ok, nígbà táwọn àlàmí wá tó confam kó lódodo ní, ṣé kò dìsá, kìí ṣẹṣẹ ládàá ni pé káfàáfà náà ní kinní yẹn ni, ṣé kìí ṣẹṣẹ ládàá? Gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú àwọn nǹkan tó yẹ kí àwa mùsùlùmí, ní pàtàkì jùlọ àwa tá a máa ń gbìyànjú pé ká ṣe dáadáa, nínú àwọn nǹkan tó yẹ ká wò ní ló jẹ́ kí n sọ pé kíní yẹn ní suwar, ó ní oríṣiríṣi ọ̀nà tó pọ̀. Gbogbo nkàlùkù wa náà tá a láwọn èèyàn nílé, ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ máa rán àwọn ọ̀rẹ́ yín ṣẹ́, tẹ́ máa ṣe gẹ́gẹ́, ẹ lọ bá ń wò ó, ẹ lọ bá ń ṣe kinní kan, even kó níṣẹ́ ẹ̀ lọ́wọ́, mọ́ kó bọ́mọ ẹ̀yà rẹ̀. Nísìnyí wọ́n sọ project tó ń ràn lọ sí millions of naira, ọmọ ìyá rẹ̀ òun gbé mọ́tò lọ, ó repo sínú mọ́tò ẹ̀, ó repo sínú ọ̀kadà ẹ̀, ẹlòmíì ò wọkọ̀ lọ nítorí pé ó fẹ́ dáadáa fọ́rẹ́ rẹ̀. Ó dẹ̀ wá ń calculate, òun náà ló ń send owó sí. Ó fi wá ṣe project tó worth 100 million, ó wàá rò pé ọmọ ìyá rẹ̀ yẹn deserve 3 million àbí 2 million. Àwọn èèyàn dájú o. So ẹni táwọn èèyàn bá wá ń rí mú yẹn, tọ́lọ́nkàn mú dúró wọn, ah, wàláhì lágbájá, mashallah mashallah. So ìní máa ń fa àwọn ẹlòmíì tán máa ń padà jàǹbá àwọn kinní yẹn. Ẹ jẹ́ ká láàánú ara wa. Irhamu man fil ardi yarhamukum man fis sama. Dísòfò pé tá a bá kọ́ mọ́sálásí náà, tá a bá láǹfààní tá a kọ́ mọ́sálásí, tá a kọ́ fusul, èèyàn lè kọ́ mọ́sálásí kó kọ́ fusul kó má function o. Ṣé ẹ mọ̀ pé káwọn èèyàn gan mọ̀ pé bàbá olówó kan ló kọ́ mọ́sálásí, ń ló kọ́ lé kéwú? Ṣé ẹ mọ̀ pé ó ti kóòkù tà gan bá a fa? Ẹ mọ̀ àwọn èèyàn ní sanwó lé kéwú, wọn yà sóun ló ní kinní ni. Ìwọ sì kọ́ mọ́sálásí tán, ọkọ̀ kìíní ọkàn bá tiẹ̀ lọ. Wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe kó jálẹ̀, kọ́lọ́n ọba subhanahu wa ta'ala kó ṣe àwa náà lóní dáadáa. Mo máa ń sọ̀rọ̀ kan, mo ní ìgbà míì tí wọ́n bá rí bí àwùjọ wa ṣe rí, ìmọ̀ ń fà á tó fi jẹ́ pé àwọn tí wọ́n bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àwọn Sheikh wọ́n pè mí lólùmọ́lẹ̀ kan, mi èso olùmọ̀ ọmọlẹ́kẹ́ ò lè mi. Àwọn tí wọ́n bá jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn, báwùjọ ṣe rí nígbà míì, ìmọ̀ ń fà á tó jẹ́ pé wọ́n máa ń tàn mọ́ ìníláárí. Àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àwọn àfà, wọ́n á máa tàn mọ́ ìníláárí nígbà míì. Ní tí máa ń fà tán fi máa ń tàn mọ́ ìníláárí, ó ní bí àwọn tí wọ́n ní bí wọ́n ṣe máa ń channel dáadáa wọn. Dẹ́gbẹ́ dáadáa ní nǹkan yẹn, bọ̀ yóò kó fìtínà kan sínú fáwọn tí wọ́n ń channel ẹ̀sìn through. Ẹni yóò máa tàn mọ́ ẹ pé kó sì jẹ́ pé òun náà wà ní orúkọ báwọn, ká wá ṣe àfihàn bí wọ́n ti máa ń ṣe fáwọn èèyàn. Pé kémi náà kí n ní mọ́ṣáláṣí, kí gbogbo ayé wa máa rí ọwọ́ dáadáa tí mò ń nà sí ìmáàmù mọ́ṣáláṣí yẹn, tí òfin ní máa bùkátà kó máa lọ ilé oníkùnmá ló kọ súnà náà, kó máa tún dọ́gbọ́n dá wákà kó wó lè jáde, tí òfin ní máa bùkátà pé tó bá fẹ́ sáfìlà àbí tó bá fẹ́ ṣe wàlímọ́tò nìka, yóò máa wá ẹni tó kéwú tẹnu rẹ̀ tún dùn kóde yẹn kó lè yọ owó. Ó ní bá a ṣe lè báwọn èèyàn lò tọ́nà ọbọ̀ òfin lò wá ní sábàbí dáadáa fún wa. Wàláhì, gbogbo ẹni tó bá ní, ẹ jẹ́ ká máa ronú ní direction yẹn. Wọ́n ní Imam Malik rahimahullah ta'ala, ó máa ń ṣe àdúrà fún Imam Layth. Allahumma, ìrẹ́ Ọlọ́run ọba, níforíkalẹ̀ ní o, inna Laytha, ọ̀rẹ́ mi, olùkú mi, Layth, qad kafani amra dunyaya. Ọlọ́run ọba, ó ti lò ló ní sábàbí fún mi, ó ti jẹ́ kí ayé rọrùn fún mi láti gbé. Wọ́n ní lọ́dún kan, Imam Malik fẹ́ ṣe ìyàwó fọ́mọ. Àwọn tí Layth kó ránṣẹ́ sí Imam Malik, Àáfàá ní Layth ó wá jẹ́ àáfàá tó lówó. Nínú tó wá ń fowó rẹ̀ ṣe ni pé àwọn ọmọ ìyá mi tàjọ jẹ́ alálàáfàá wọn ní mọ̀ nira. Nígbà tí Imam Malik ṣe nìka àtàn, ó tún wá ta àìmọye ràkúnmí tó lé ní 100. Àáfàá ló fún ọ. Ni mo sọ pé kò sí nǹkan tó burú ń bẹ tẹ́nìkan tó níláárí tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ó kọ́ mọ́sálásí, ó kọ́ fùsùn. Nígbà tá à ń bọ̀ nbí, mo ní mẹ́sẹ̀gì kan lọ́dọ̀ kan náà àwọn brothers wa ní UK tó ní location kan very close to ibi pé masjid kan wà ń bẹ́ẹ̀, fùsùn wà ń bẹ́ẹ̀ kan wà. Mo ní tí n bá dé, mo ní tí mo bá, mo ní tí n bá rí, mo ní ṣé kí n discuss pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà? Mo ní kò sí nǹkan kan tèmi lè ṣe sí from my end, ní end tèmi mi lè ṣe anything sí, but ọ̀nà bí ló wà. Mo ní but tí n bá discuss pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà, but ẹ máa fún mi ní go ahead kí n tó discuss pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà. Mo ní because irú àwọn issues báyìí máa ń ní challenges. Nígbà tí ẹ bá mú ẹnìkan bóyá láti Òṣogbo pé kó wá dó Sàrágbìjì, masalasi wa, masha Allah, barakallahu fi, yes, ilé kí ó wà, but family house yìí tẹ́ kọ́ lè kí ó náà sí, àbíbi tí ó jìnnà sí family house, àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, wọ́n mọ̀ pé bọ̀dá lágbájá tó ń ṣiṣẹ́ lẹ́nu NPC, mo kàn fi sọ ló kọ́ mọ́sálásí. Ṣe rí àáfà àtẹ̀fí síbẹ̀ náà ti fún problem. Àwọn family yẹn ò ní sanwó lé kí ó fún un. Ṣé ẹni tó wá sanwó yẹn tó wá ń sanwó kan fún àáfà tó wù yẹn náà wá gbé bùkátà àáfà, ṣé kò ti try? Ṣé àkó ti try? Bọ́ tó bá padà yá, bó ṣe pé káàfà náà lọ kọ́ṣẹ́ fóònù, bó ṣe pé káàfà náà kó máa lọ teach, yóò padà di pé wọn ní máa rá àfà ní zuri àtàsírì náà. Bẹ́ẹ̀ ni ẹbẹ̀ kọ́, reality ni. Lèmi fi jẹ́ pé mo máa ń sọ fún àwọn brothers tó máa gbé, tó bá ti sọ pé àwọn fẹ́ jẹ́ tulabul ilm, màá ní kọ́kọ́ lọ wá tó máa jẹ. Tó bá ti kí ó dé stage, lọ wá tó máa jẹ. Wà ilá ẹn tó ṣoore fún ọ, oore ló ń ṣe lójú ọ̀nà tọ́lọ́wọ́ bá ọ̀fẹ́ máa wọ́n lépè, kò sì jọ́ ní nǹkan kan. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ kọ́, Ìmáàmù Layth ni wọ́n tọ́jú ma Malik. Malik wọ́n bẹ́ lọ́n pé wọ́n lọ́n èyí tí mo ní ìdí ilé ayé, o ti lo Layth ní sábàbí. Ọlọ́run tó bá di alkiyama, gbogbo tí Layth náà nídìí, Ọlọ́run má fi kankan wọn. A lè dúró bẹ́yẹ fúnra wa. Eléyìí rìsáàlà yìí, nàṣíhà yìí, mo ń dojú ẹ̀kọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn tán ní láárí láàárín wa. Mo sì ń dojú ẹ̀kọ́ gbogbo wa náà lápapọ̀. Kọ́lọ̀ kó ṣẹ́ni kọ̀ọ̀kan náà lẹ́ni tí ó ní láárí. Ṣẹ́rí ẹni tẹ́ ẹ bá fẹ́ dúró tì lórí kó ń jíṣẹ́ Ọlọ́run, wọ́n ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ gbìyànjú, ẹ jẹ́ kọ́lọ̀ ọbọ̀ lò yín lálò tán bó ṣe lo Layth fún Malik. Ẹ pé ẹni tí Layth ń kọ̀ dámọ̀ fún Malik, ó beyond the ordinary. Bẹ́ẹ̀ ni àyíbẹ̀kọ́, extraordinary ni. Àǹfààní wo ló fún Malik? Ó fún Malik ní àǹfààní pé kó lè tẹ̀síwájú lórí dáadáa. Ẹ̀yin tẹ́yin náà jẹ́ àfá, ẹ̀yin náà ẹ mójútó ṣẹ́ tẹ́ fi máa jẹ, tẹ́ fi máa mú. Umaru sọ fún wa, la takunu ala nas, ẹ má jẹ́ tí ó máa retí àwọn èèyàn o. Ẹnìkan rẹ̀ nìkan ń sẹ́ o, ẹnìkan ò ṣe kíni, ẹnìkan rẹ̀ nìkan sẹ́, ẹnìkan ò ní kò sàáfà o, ẹnìkan ò ní kò ṣe dáwà o, ẹnìkan ò jẹ́ bàbá wa lówó o. Ní tó fi máa bínú tí wàásù fi máa gbóná pé àwọn olówó àwọn ò wúlò, nǹkan tan rẹ̀ jẹ́ ni wọ́n wúlò, má tan rẹ̀, wọ́n rìn ní bọ́dì sẹ́ni bọ́dì. Èyí tó bá fi máa gbóná nú àfà, máa lọ bí iṣẹ́ rẹ̀ lọ máa pawó, ìwọ náà lè padà kọ́ mọ́sálásí kí wọ́n wá ṣe dáadáa, kí wọ́n fi tí ò sí ń bẹ̀ kò fi kún. Ẹ jẹ́ n parí pẹ̀lú àdìsí Anas bin Malik. Al-Imam Tirmidhi iná mọ́ àdìsí yẹn wá, àwọn àfún onímọ̀ wọ́n ní àdìsí yẹn hasanun li ghairihi, àdìsí tó lálàáfíà ní eventually.
Wípé àwọn èèyàn méjì kan wà láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tẹ́gbẹ́ ọmọ ìyá ni wọ́n. Tó ní àwọn méjèèjì yìí wọ́n jọ ń sọ ọmọ ìyá. Wọ́n ní wa kana ahaduhuma yahtarif, ìkànnì wọn máa ń ṣiṣẹ́, wal akharu yati nabiyya sallallahu alaihi wasallam, ìkejì máa wà lọ́dọ̀ Ànábì. Ó túnmọ̀ sí pé ìkan ṣe business, ìkan mójútó sẹ́, ìkan mójútó dáwà, ó mójútó mímọ̀. Ó ní fashakal muhtarifu akhahu ila nabiyyi sallallahu alaihi wasallam. Ẹni tó jẹ́ pé òun lọ́lọ́run lòun sábà bí tẹ̀mọ́, túnmọ̀ sí pé in táwọn méjèèjì ń jẹ, bùkátà ọmọ kí ó bàbá oníṣòwò yìí ló ń lọ. Ó ní ẹni tó ń ṣòwò yẹn wá lọ fẹjọ́ ọmọ ìyá rẹ̀, ó lọ fi sùn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbígbà tó mú pé ẹ̀mí nìkan mú kún síṣẹ́ táwọn méjèèjì ń jẹ, kí lànà bí sọ? Ànábì ní la'allaka turzaqu bihi, la'allaka. Ànábì ní o lè mọ́ o mọ́ o, bóyá tiẹ̀ lọ́lọ́run ọba fi ń jẹ́ kó máa dáa fún ọ, bóyá ti tiẹ̀ lọ́lọ́run fi ń jẹ́ kí ó máa bẹ́ sọ ẹ fún ọ. So ẹ̀kọ́ tá kọ́ ń bẹ̀ kò ní pé gbogbo wa náà tó pé àmọ́ tó ń kálukú wa náà ó dà lọ́la, Ọlọ́run jẹ́ àdá dáadáa. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe dáadáa tán, ká ṣe dáadáa, ká dúró tán bí Abubakar Siddiq bó ṣe dúró tán fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ dúró tán bí Layth bó ṣe dúró fún Imam Malik. Tí a bá mú àáfàá kan nílùú wọn tó dúró déédéé, tẹ́ bá dúró tán bẹ́ẹ̀, wallahi àǹfààní tẹ́ jẹ́ bẹ́ẹ̀, bal àǹfààní táwọn ọmọ yóò jẹ́. Ṣẹ́rí Abu Sumaya náà máa emphasize nǹkan kan, jazakallahu khairan. Wọ́n ní àwọn kan wà tó ń bẹ lára àwọn bàbá wa ní dáadáa tó yẹ ká máa polongo ká sì mọ̀ nínú dáadáa tó ń bẹ lára àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Ẹ ó gbé àwọn màmá tó ń tata, tó ń ta nǹkan yìí, nínú dáadáa tó ń bẹ lára wọn, ní tó ń kálukú bá ń tà kò ní wọ́n lọ́dọ̀ máàmù. Bẹ́ẹ̀ náà ẹbẹ̀ kọ́ ìmọ̀ bóyá sí kọ́tọ̀ yẹn sì wà ń bí tẹ́gbẹ́ tí máàmù bá ti kí jímọ̀ tán, onílà ó mọ́lá, alátọ̀ ó mata, onípàmọ́ ó mú pàmò, ó wàá dì í, ìmáàmù wà fa nylon lọlé láì tọrọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ arú wọn ní ìsìn wọ́n ti wọ́n bí tán ti ń ṣe dáadáa o. Ẹlòmíì ti bí àfà, ẹlòmíì ṣe kí ti bí àfà ní yíyà yẹn. Ẹgbẹ́ bí tí mo ti lọ tó ń fìfẹ́ lójú ni pé àwọn ọmọ ẹ̀yà wa, ẹ má jẹ́ ká fi wọ́n sínú problem, ẹ má jẹ́ ká tú wọn lẹ̀ fún ṣaitan. Gbogbo ọ̀nà tá a bá lè gbà tó fi jẹ́ pé àwọn mùsùlùmí wa, a ní jẹ́ kí ṣaitan, a ní jẹ́ kó jẹ wọ́n lérè, a dẹ̀ ní fi ìmánì wọn sábẹ́ pé a fẹ́ máa sọ ìmánì wọn. Nítorí kí mùsùlùmí ṣe nìyẹn. Àbí Ọlọ́run subhanahu wa ta'ala kó mọ́sálá ṣe àlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Allahumma qsim lana min khashyatik ma tahulu bihi baynana wa bayna ma'siyatik, wa min ta'atika ma tuballighuna bihi jannatak, wa min al-yaqini ma tuhawwinu alayna masa'ib ad-dunya, wa matti'na bi asma'ina wa absarina wa quwwatina ma ahyaytana, waj'al al-waritha minna, waj'al tharana ala man zalamana, وانصرنا على من عادانا, ولا تجعل مصيبتنا في ديننا, ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا, ولا تسلط علينا من لا يرحمنا. اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل الموت راحة لنا من كل شر. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.